Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Madam Fọlá, èmi ọmọ yẹn tó ń drag wa bí olórí burúkú lọ́dọ̀ York Daddy láàárọ̀.
That's very good. Wọ́n ní àwọn ò ṣe é.
I have every record. Mi sọ wípé kẹ sọ mi ní kẹ má mi ní mo fẹ́ kẹ fọgbọ́n àgbà tó, 'cause me, I am not dragging him.
Jọ, please send it to me o. God will bless you. Èmi ò fagbá gbàgbà kankan tó kankan mi tó kankan.
I still stand by him. But with this, in public, I'll be standing for him and I'll be fighting for him. But in private, ó ti tán. Èmi ò ní kẹ má wà one sided o.
Mm-mm.
Mi ní kẹ wà one sided.
Tó le tó yẹn ni Àdùkẹ́ tó le very wicked, very wicked.
But on this, Mr. Pearse jẹ̀bi. Kofi is not even at fault. Kofi ò jẹ̀bi inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mr. Pearse ló jẹ̀bi.
Tó le tó what's the level of gravity of that? What's the gravity of that? What has he done? Sorry, mo ń sùn tẹ́lẹ̀ ní ẹ má bínú.
Let me play. Let me just play it. Let me play it.
So this is the conversation between you and Pearse, right?
Yesterday, okay, this is it. Yesterday night, tí Kofi gbé picture Mr. Pearse, ó drag wọn gan.
Yeah.
I saw the voice note and I called Mr. Pearse.
Okay.
I reached out to him. Care, 'cause nobody that will be drag. Ó ní bá ṣe gbé dragging sára jura wa lọ. Irú èmi yìí, tó bá drag me, I don't give an F. Ìmá ìjọ tí bá ti ráyè, kò bá jẹ́ one year, mo bá tó ráyè, máa padà wá drag ẹ̀. But mi ì mọ bẹ́ẹ̀ lómi ṣe máa ń feel. That dragging is too much for Mr. Pearse.
Bẹ́ẹ̀ni.
Then I reach out to him. I try to console him. I try to reach, are you okay? Are you fine? Ìgbà tó máa dàárọ̀ ọjọ́ kejì, Comfy bẹ̀rẹ̀ sí ní play voice note yìí lọ́dọ̀ York.
Ah,
Ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́yìn náà kẹ́ gbọ́, tó bá jẹ́ bí wípé ọ̀rọ̀ tó wà ní voice note yìí, tó bá jẹ́ bí wípé ọ̀rọ̀ tí ò dá. Let me just play it kí tó sùn, 'cause I want to sleep.
Mr. Mo, ah, ẹ káàárọ̀ sà. Lánàá èmi ò ìgbà tí mo padà sí online, network mi wà òkè. Ó ní mo tó rí gbogbo nǹkan tí Comfy, Tóyìn, everybody wọ́n ń ṣe. Even ó gbé lọ sórí Facebook, ó dẹ̀ sọ kó.
You sent to Pearse, right?
Ẹ nà ó.
And Pearse, did he respond back to you?
Ó ṣé kí mi ní play ti Mr. Pearse. Eléyìí ni Comfy play.
Ah, chairman, you are not listening ni.
Èmi ti sùn.
Báwo ló ṣe dọ́dọ̀ Comfy? It was sent to PS.
I am getting it.
PS gave it to you got it.
She sent that voice note to Pearse. My question is, she Pearse respond
Yes.
Ẹ
to her?
But it doesn't matter.
oh, Sakuma, ẹ jẹ́ explain fún wa lára mi. Sakuma, wait, wait, ẹ jẹ́ explain.
Mm-mm, mm-mm. It matters. It matters. Hold on.
Sakuma, let me explain, please. Mr. Chairman, I sent this voice note to Comfy, to Mr.
Yeah,
Pearse,
yeah, I understand.
and ìgbà tó máa dàárọ̀ yìí, Comfy ló ń play ẹ̀ láàárọ̀ yìí.
Mm-hmm. Ó yé mi. That I understand. That's a betrayal. I understand that. Now, ṣé òun respond this year in a voice note?
Yes, of course, it is. I show him love.
Did hold on, hold on, hold on.
And tí mo show love, ó máa respond dáadáa padà náà. Ṣé kí wá play ẹ?
So he responded. Hold on. He responded to you, which is good.
Very well, in a good manners.
Did he now the response, his own response? Did he send to Comfy as well?
It was not played. It is only my own voice that was played.
You can see where I'm going to now. Do you understand? Ṣé get ibi tí mò ń lọ? So he sent your own, but we are not sure if Comfy has his own response. But I'm sure you have his own response on your phone.
He did not play his response as long as my own voice note nìkan ni Comfy play.
Don't play. Ìwọ dẹ̀ ti ní tiẹ̀ ilé tó ń fi response, you have it on ground. So let's wait for him. Let's wait for him. Let's hear from him. I'm sure Foladilo knows that Foladilo can reach him as well. I'm very sure of that. So let's wait for him. Let's hear kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ tó fi send the. You have not said anything wrong.
Chairman, chairman, ẹ ní believe mi ò bínú sí Mr.
You have not.
Pearse o.
Good.